Audio Jungle. Audio Jungle.
بينكم.
Ọ̀pọ̀lọpọ̀ ayé Àlùkùránì ló wá pé fàtàkùlà, fàtàkùlà, fàtàkùlà. Ọlọ́run ń wí fún wa, à ń sì ń gbọ́ sétí, à sì lò ó. Bẹ́ẹ̀ sì ni ọba tí ń pè ẹbẹ̀rù mi yìí, ọmọ pé bẹ́ẹ̀ ti lè wọ̀ pẹ́ tó láyé, ẹ̀ ń bọ̀ wá bá wọn.
اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
Ọlọ́run ní ẹ bẹ̀rù Ọlọ́run. Àkọ́kọ́ nù.
Àkọ́kọ́ nù ni.
Ẹlẹ́ẹ̀kejì.
وأصلحوا ذات بينكم.
Ẹ tún àárín ara yín ṣe.
Ẹ̀tún àwọn
وأصلحوا
Àárín ara yín ti rí ọ̀dà.
ذات بينكم.
Tàṣàbùhún jẹ̀mí àwọn wàkùnrin ṣàtúnṣe.
وقلوبهم
Ọba rí inú lé ní ó sì bọ́kàn náà ni wọ́n ní tí a bá tẹ̀léra wọn, ọkàn wọn ò sì tẹ̀lé, ẹsẹ̀ ní tẹ̀lẹ́sẹ̀, ọkàn ọ̀tẹ̀ lọ́kàn.
Ọkàn ọ̀tẹ̀ lọ́kàn, ọba tó tẹ̀léra wọn.
Wàá sì lè wú bá tàbí nìkún.
فأصلحوا ذات بينكم.
Ara yín ẹ tún ṣe. Ẹ má dákẹ́ wo ń ran.
Ẹ má dákẹ́ wo ràn. Ẹ má ṣe tó bá ní bàjẹ́ kọ́ bàjẹ́, tí pátá má bàjẹ́ bẹ́ẹ̀.
Èèyàn méjì bá kọlura wọn, abẹ́ bá tètè dìde sí i, yóò di ti gbogbo èèyàn, yóò wá dogun, yóò wá dogun. Ọ̀sẹ̀ ni tọ́mà bá ti parí ìjà tí ìsọ̀rọ̀.
Aláwa kò sẹ́ni tó máa bá ti parí ìjà àfọlọ́hun.
Ọlọ́run náà ní sì ń kọ́ wa bá ti parí ìjà.
Ọlọ́run sì ní kọ́ wa ní ṣàlàyé fún wa bá ti máa parí ìjà.
Ọlọ́run ní wà ń tọ́ ìfàtà ní mí náà.
وإن طائفتان من المؤمنين اقتتلوا.
Níjọ́ tí àwọn mùsùlùmí méjì tí wọ́n bá kọlura wọn.
فأصلحوا بينهما.
Ọjọ́kùnrin àtobìnrin ló kọlura wọn ni. Ó jẹ́ bàbá pẹ̀lú ọmọ
lọ́kọlura wọn ni. Ó ṣẹ̀gbọ́n pẹ̀lú àbúrò ni lọ́kọlura wọn ni. Mọ́gàjí àti jàmáà lé lọ́kọlura wọn ni.
Ọjà àfáà àtọmọ kéwú.
Bó bá jẹ́ pé àfáà àtọmọ kéwú ni wọ́n kọlura wọn ni.
Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ má dákẹ́.
فأصلحوا بينهما.
Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ má dákẹ́.
Ẹ má dákẹ́, ẹ má wòran, ẹ má à kó dàgbà kúlà àwọn màtá sọ ń bẹ, ẹ má tẹ́ sọ.
Dídákẹ́ yìí ò wúlò.
Dídákẹ́ yìí kò wúlò.
Dídẹ́ dákẹ́ yìí kò wúlò.
Dídẹ́ dákẹ́ yìí kò máa bàjẹ́ ni. Ìkọ́ máa bàjẹ́ sí ni. Lọ́mọ kẹ̀ sí ni.
الله أكبر.
Ẹ̀sìlẹ̀ ẹ̀fẹ́, ẹ̀sìlẹ̀ ẹ̀fẹ́ dá sí.
Ẹni tó ṣe rí ibú jù láyé àṣetánì.
الله.
Ẹni tó ṣe rí ibú jù láyé.
Àṣetánì.
Àṣetánì ni.
Ẹni tó tún tẹ̀lé ń pa eré ibú Fìràwọ̀nà ni.
Wọ́n lẹ́ni tó sì kejì àṣetán, òun náà ni Fìràwọ̀nà nípa eré ibú.
Wọ́n sọ pé ẹni tó rí ibú tiẹ̀ tó ju tàṣetánì lọ, tó ju ti Fìràwọ̀nà lọ, ní ẹni téèyàn méjì ń jà nínú ilé kan, èèyàn méjì ń jà ládùúgbò kan, èèyàn méjì ń jà nínú ìlú kan, ó wá dákẹ́, kò parí ìjà ni, eré ibú tiẹ̀ ó ju tàṣetánì lọ, lọ.
àti ti Fìràwọ̀nà
وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله.
Àṣetánì ní ńjọ́ tọ́lọ́hun bá òun sọ̀rọ̀ tóun kọ̀, tọ́lọ́hun wí tóun kọ̀, báwọn màláíkà bá dákẹ́ ńjọ́ náà ni, wọ́n bá sọ sáàrin òun Ọlọ́run ni, àárín òun Ọlọ́run ní bàjẹ́ débi ó bàjẹ́ débi.
Allahu Akbar, Allahu Akbar. Allahu Akbar. Àṣetán, wọ́n sọ fún Fìràwọ́nà, ó dẹ̀
Wàyí ń tọ́ ìfàtánì nínú ìmú.
وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله.
فأصلحوا بينهما. Àṣetánì.
Àṣetán.
Ó wá sọ fún Fìràwọ́nà, ó ní, ǹjọ́ ọmọ Ǹjọ́ ọmọ ẹni tí rí ibú tiẹ̀ tó ju ti àṣetánì lọ, tó ju ti Fìrìhónà lọ, tó ju tarí jàmálà lọ, ǹjọ́ ọmọ ó lóun ọmọ.
Olùkọ́ ọdún máa.
Ó ní ẹni tí wọ́n parí ìjà fún tó dáa.
Kò sí tọ́jọ́. Kúrà yíyá wọn bá tọ̀rọ̀ wá.
Àwọn bẹ́ẹ̀ bí bàbá àwọn bá tọ̀rọ̀.
Bàbá bá tọ̀rọ̀ wá, òun nígbà.
Bàbá kan tọ̀ wá. Àyà kàkà túmọ̀ náà ni pé yásí àlùmọ́ kàá ní àǹfààní.
قل الأنفال لله والرسول.
Wọ́n bá èyí tí wọ́n parí ìjà fún náà tẹ ní òní tán. Kí ni mélòó ní kátà fi wù tẹ́ ń kó ṣe gbẹgẹdẹ gbẹgẹdẹ. Àwọn tí ayé yìí ẹ̀ kó ń bẹ̀. Ẹnìkíní yín, ẹnìkejì yín ẹ̀ kó ń bẹ̀.
Allah.
Tẹ́ bá tì síwájú Ọlọ́run lẹ́ lọ bá. Àwọn nǹkan tẹ́ ń sọ lẹ́nu tí ọmọ ìnábì Ádámà ń gbọ́ yìí, ó burú. Àwọn kan bẹ, àwọn ti ṣe rí ibú nísìn. Rí ibú tí wọ́n ṣe ni pé àwọn kan wọ́n wà lẹ́yìn oníjà kìíní, àwọn ẹnìkan wọ́n wà lẹ́yìn oníjà kejì, àwọn eléyìí wọ́n ń sọ̀rọ̀ eléyìí láburú, àwọn eléyìí wọ́n ń sọ̀rọ̀ eléyìí láburú. Kí ni ti yín ń bẹ́ẹ̀?
Kí ni ti yín bẹ́ẹ̀?
Kí lẹ fẹ́ gbà? Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀?
Ẹ parí ìjà bẹ́ẹ̀ tún dákun. Ẹ parí ìjà mọ́ ilẹ̀ tún dákun.
Ẹ̀yin méjèèjì ẹ lọ ń wọnú Àlùkùránì.
فاتقوا الله وأصلحوا ذات بينكم.
Ọ̀tàkùnlá, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ páyọ̀ Ọlọ́run.
Wàá sì lè tún bá tàbí ẹ tún àárín ara yín ṣe.
ذات
Ẹ tún àárín ara yín ṣe.
Ẹnìkan ò lè parí ìjà fún oníjà méjì táwọn oníjà méjèèjì ò bá parí ìjà láàrin ara wọn.
Ẹnìkan ò lè parí ìjà fọ́níjà méjì. Àkókò níjà náà parí ìjà láàrin ara wọn.
وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله.
Lọ́dẹ̀ wọn ń parí ìjà, ẹnìkan nú àwọn oníjà méjì tí wọ́n ń kọjá àlà lérí ẹnìkejì. Ẹnìkejì wọ́n ń sọ fún yín pé ṣé ń gbọ́ tí ń wí?
Ṣé ẹ sì gbọ́ tí ń wí?
Ṣé ń gbọ́ tí ń wí?
Ṣé ń gbọ́ tí ń wí?
Ọlọ́run ní gbogbo yẹn bẹ́ẹ̀ wù ẹni tí ń làjà ẹbọ ọlẹ̀ ẹwẹ̀ wo níjà.
Wọ́n náà ní ẹgbẹ́ wo ẹni tí ń lájẹ bọ́ lẹ́yìn ẹ̀wẹ̀ wo níjà.
Ẹ̀wù alàjà lẹ́wọ̀ tẹ́lẹ̀, ẹbọ́ ẹ̀wù alàjà nílẹ̀, ẹ wá wẹ̀wù oníjà, ẹni tí ń kọjá àlà ní gbogbo yẹn jọ máa bàjá.
Allah.
فقاتلوا
Àtàtàfíà ìlà amú ìlà yìí wá sẹ́yìn wá sí bí ìlà
إلى
Karama.
Ẹbẹ́ wu alàjà lẹ̀, ẹ wá wẹ̀wù oníjà, òun ni ó tún tẹ torí ẹ̀ jòkó ní ó tún ṣe.
Ẹbẹ́ wo alàjà lẹ̀. Allah oní òtún ṣe. Bí ẹ tó lẹ́ dùgbò.
Ọlọ́run tún wá ń bá ẹ̀yin tẹ́ ń parí ìjà náà wí.
فإن فاءت فأصلحوا
Tí ẹni tí ń kọjá àlà yìí tó bá wá sẹ́rí.
فأصلحوا بينهما بالعدل وأقسطوا.
Ẹ bá wà láti jọ́ ìjà àti ìjòkó tẹ́ ń pẹ́ gbà ẹ gbà. Àbí wọ́n náà ló ń pọ̀ gbà wọn gbà ní àní dásì máa àà ti sẹ́rí náà fàyín fá tí tó bá sẹ́rí fàásìlè wú.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
فأصلحوا بينهما بالعدل
Ẹ bá wá ṣàtúnṣe dọ́gba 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 ní kẹ́ ẹ lò. Ẹ má wo pẹ́ nìkan kéré, ẹ má wo pẹ́ nìkan dàgbà.
Ẹ má wo pé ẹnìkan ẹ̀rí kan gbà lọ́wọ́ ẹnìkan, ẹ̀rí gbà lọ́wọ́ ẹnìkan. Bẹ́ẹ̀ lọ́wọ́ ajá ń dájọ́ ìbá ti fẹ́ dà yìí, ẹ má ṣe bẹ́ẹ̀.
فإن بغت إحداهما على الأخرى.
Tí ọ̀kan nù níjà méjì tẹ bá rí kóhùn ní ń ṣàṣejù, ó ti lè wò ó tó, ó ti lè wò ó máa bá eléyìí ní ń ṣàṣejù, ìyẹn bẹ́ wo olùparí ìjà lẹ̀. Gbogbo yẹn wá wẹ̀wò níjà, ẹ wá fèsì ẹni tí ń kọjá àlá ni.
Tí kọjá àlà, kábẹ́ẹ̀sì ẹni tí ń kọjá àlà, kábẹ́wò kò ìparí ìjà kalẹ̀ tó lọ́nà wá
Ẹ fèsì gbogbo yẹn papọ̀, ẹ kọjú ìjà sí títí tí ó fi wá sẹ́rí wá síbi ọ̀rọ̀ Ọlọ́run.
Yóò ní owó.
Ọba ọmọlúàbí kálukú jẹ́.
Ọba ọmọlúwàbí kálukú jẹ́. Ó sì rí bẹ́ẹ̀ náà.
Torí ń tẹ́ rí gbà ní, torí ń tẹ́ rí gbà ní.
Lọ́nà kìíní torí tẹ́ ń jẹ, ọ̀nà kejì torí tẹ́ ń jẹ, ẹgbẹ́ tẹ́ jẹ ẹgbẹ́ jù sílẹ̀, ẹ̀bà tẹ́ jẹ ń bàjẹ́.
Fa'in bagati ihdahuma.
فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله.
Ọlọ́run ní fàyín fá àti.
فإن فاءت فأصلحوا بينهما.
Ẹni tí ń ṣàṣejù ni tó bá wá ṣẹ́ rí pé èmi ò ṣàṣejù má, gbogbo tẹ̀ wí. Ọlọ́run ní ẹ wá ṣàtúnṣe láàrin wọn.
بالعدل وأقسطوا.
Àmọ́ bẹ́ẹ̀ bá ṣàtúnṣe, ìtẹ́ ṣàtúnṣe náà, ẹ ṣe dọ́gba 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 dọ́gba.
Ẹ má fi síbì kan.
إن الله يحب المقسطين.
Ọlọ́run ní yasalunaka
يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين.